Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àìkú, ọjọ́ 15 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ohun gbogbo fún ẹni gbogbo. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 9 ẹsẹ̀ 22. Fún àwọn aláìlera, mo di aláìlera, kí èmi kí ó lè jèrè àwọn aláìlera. Mo di ohun gbogbo fún gbogbo ènìyàn, kí èmi kí ó lè gba díẹ̀ là bí ó ti wù kí ó rí. Kọ́ríńtì kínní orí 9 ẹsẹ̀ 22. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 9, a ó kà láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 23. Nítorí bí mo ti jẹ́ òmìnira kúrò lọ́dọ̀ gbogbo ènìyàn, mo sọ ara mi di ẹrú gbogbo wọn, kí èmi kí ó lè jèrè púpọ̀ sí i. Àti fún àwọn Júù mo dàbí Júù, kí èmi kí ó lè jèrè àwọn Júù. Fún àwọn tí ń bẹ lábẹ́ òfin, bí ẹni tí ń bẹ lábẹ́ òfin, kí èmi kí ó lè jèrè àwọn tí ń bẹ lábẹ́ òfin. Fún àwọn aláìlófin bí aláìlófin, èmi kì í ṣe aláìlófin sí Ọlọ́run, ṣùgbọ́n èmi ń bẹ lábẹ́ òfin sí Kristi, kí èmi kí ó lè jèrè àwọn aláìlófin. Fún àwọn aláìlera, mo di aláìlera, kí èmi kí ó lè jèrè àwọn aláìlera. Mo di ohun gbogbo fún gbogbo ènìyàn, kí èmi kí ó lè gba díẹ̀ là bí ó ti wù kí ó rí. Ẹsẹ̀ 23 níbi tá a ti mẹ́nu dúró. Èmi ń ṣe ohun gbogbo nítorí ti ìhìnrere, kí èmi kí ó lè jẹ́ alábàápín nínú rẹ̀ pẹ̀lú yín. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Mo lọ sí ṣọ́ọ̀ṣì kan láti wàásù, wọ́n sì sọ fún mi pé èmi kì yóò lè wọ ilé ìjọsìn náà pẹ̀lú bàtà nítorí pé kò bá ìlànà wọn mu. Mo béèrè bóyá ó tún ṣì kù ohunkóhun tí wọ́n fẹ́ kí n yọ, mo sì sọ pé inú mi máa dùn láti yọ. Bí wọ́n bá lè fún mi ní àǹfààní láti wàásù ìhìnrere àti láti gba ọkàn là, kò sí nǹkan tó pọ̀jù fún mi láti fi sílẹ̀. Ó jẹ́ ìyàlẹ́nu fún àlùfáà ìjọ náà, ẹni tí ó ti di àlùfáà ní ìjọ Ìràpadà ní báyìí. Ìjèrè ọkàn púpọ̀ ló ṣe pàtàkì lójú Ọlọ́run. Ó sì ṣe pàtàkì pé kí o lo gbogbo ọ̀nà láti jèrè ọkàn. Nígbà tí mo sọ pé kí o lo gbogbo ọ̀nà, ìtumọ̀ rẹ̀ ni pé kí o ṣe gbogbo ohun tí ó bá yẹ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé díẹ̀ lára àwọn Kìrìsìtẹ́nì rò pé títọwọ́ bọ ìwà ẹ̀ṣẹ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́ jẹ́ ọ̀nà láti jèrè ọkàn fún Kristi. Èyí jẹ́ èrò àti inú ọ̀run àpáàdì. Ìwọ kì í lè rìn lórí ọ̀nà ẹ̀ṣẹ̀ pẹ̀lú àfihàn pé ò ń wàásù ìhìnrere kí o sì rò pé Ọlọ́run máa fọwọ́ sí i. Ó gbọ́dọ̀ jẹ́ pé o máa ṣe ohun ní ọ̀nà ti Ọlọ́run. Nígbà tí Paul sọ pé òun di ohun gbogbo fún gbogbo ènìyàn kí ó lè gbà wọ́n, ó túmọ̀ sí pé ó fi ìtùnú àti ọ̀pọ̀ nǹkan míì sílẹ̀ láti de oríṣiríṣi ènìyàn. Ó ṣetán láti fi ipò, ipá àti ìtùnú rẹ̀ sílẹ̀ láti sọ nípa Jésù fún àwọn mìíràn. Nínú ìwé Kọ́ríńtì kejì orí 11 ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 33, ó sọ díẹ̀ lára àwọn nǹkan tí ó fi sílẹ̀ àti àwọn ìyà tí ó faramọ́ nítorí ìhìnrere. Wọ́n lù ú pẹ̀lú igi ní díẹ̀ nínú àwọn ìlú. Ọkọ̀ ojú omi rẹ̀ bàjẹ́ ní ọ̀pọ̀ ìgbà, a sì lẹ̀ ẹ́ ní òkúta níbi mìíràn. Ìpinnu rẹ̀ pátá ni láti mú àwọn ènìyàn wọ ìjọba Ọlọ́run. Ó sì ṣetán láti ṣe ohun gbogbo níwọ̀n ìgbà tí kì yóò jẹ́ ẹ̀ṣẹ̀ láti lè ṣe èyí. Ní ọjọ́ wa yìí, díẹ̀ lára àwọn tó ń pe ara wọn ní aṣojú ìhìnrere ń wọ aṣọ, wọ́n ń sọ̀rọ̀ àti wọ́n sì ń hùwà bí aláìgbàgbọ́ ní sísọ pé ó jẹ́ nítorí wọ́n fẹ́ yí àwọn aláìgbàgbọ́ padà. Ṣùgbọ́n bí o bá wò ó jinlẹ̀, ìwọ yóò mọ̀ pé àwọn fúnra wọn ni a ti yí padà. Nígbà tí a bá fi eérú àti àwọ̀n lórí fìtílà, kì yóò tàn mọ́. Bákan náà, ẹ̀ṣẹ̀ ń dá ẹ̀rí Kìrìsìtẹ́nì dúró, ó sì ń mú kí ẹni náà kó jẹ́ olùjèrè ọkàn tí kò múnádóko. Olùfẹ́, Ọlọ́run ti fi àṣẹ fún ọ láti jèrè ọkàn. Ó sì gbọ́dọ̀ fi ìtùnú àti ọ̀pọ̀ nǹkan mìíràn sílẹ̀ láti mú àṣẹ yìí ṣẹ. Ṣùgbọ́n ìgbọràn rẹ sí ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ọ̀kan nínú àwọn nǹkan tó yẹ kí o fi sílẹ̀. Mo gbàdúrà pé ọ̀rọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti di olùjèrè ọkàn tí ó múnádóko ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí, gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù, ìwọ náà lè jẹ́ ohun gbogbo fún ènìyàn gbogbo láti jèrè ọkàn, ṣùgbọ́n má ṣe kópa nínú ẹ̀ṣẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 19 títí dé orí 21 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Mo fi gbogbo rẹ̀ fún Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.